الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Madrasatu Dalili Shar'i, eléyìí ní ilé ẹ̀kọ́ súnà torí afẹ́fẹ́ tó ń wáyé láti Markazi Imam Ahmad Islami, Imam Ahmad Islamic Center, tẹ́rọ àgbékọ̀ olùdásílẹ̀ rẹ̀ tó ń bá wa sọ̀rọ̀, Abdulrahman Liman, tí í ṣe 0803855 yòókù 1234. Ilé ẹ̀kọ́ ìlà tí máa ń dára lẹ́ẹ̀kọ́ kíni Islam ń fẹ́ ká ṣe ní ìgbégbé àlàáfíà fúnra wa, fún àwọn tá a jọ ń gbé, tá a sì pàdé Ọlọ́run pẹ̀lú àlàáfíà, tá a ṣe Islam bó ṣe ńlá Muhammad fi kalẹ̀ alal-mahajjatul bayda. Eléyìí ni ìjókòó episode number 2 pé ẹ dákun, ẹ sí ìkànnà lẹ́yìn ọ̀run wa. Kí ló dé tẹ hate wa? Ẹ já sinmi díẹ̀, ìlú àlàáfíà nílùú wa. A ti ṣèkan níjẹ́ ẹjọ́ tó jẹ́ episode number 1. Kí la sọ níbi ìtìjẹ́ ẹjọ́ yẹn? Àkọ́kọ́ dúpẹ́ fọlọ́run bọ́lọ́run ṣe ṣe ìlú Ìlọrin àti gbogbo àwa tá à ń gbé nínú ibẹ̀ nílùú àlàáfíà. Àwa dúpẹ́ fáwọn tó yẹ ká dúpẹ́ fún. Àdúpẹ́ fún gómìnà wa, ọlọ́lá wa Abdulrahman Abdulrazak. Ọlọ́run kó bá wa pẹ̀lú rẹ̀ àti gọ́ọ̀mẹ̀ntì rẹ̀. Ọlọ́run má da ojú ìjọba rẹ̀ délẹ̀. Ọlọ́run dákun kó fún un ṣe ní ìgbáyé gbádùn gbogbo àwa tá à ń gbé inú Kwara State, ní ọkùnrin, olóbìnrin, ní mùsùlùmí àtẹ̀ntì èsè mùsùlùmí. A tó dúpẹ́ fún gbogbo àwọn agbófinró pátá káfàtà, àtọkùnrin wọn àtobìnrin wọn. A dúpẹ́ fún gbogbo wọn tó jẹ́ pé ní iṣẹ́ tí federal government gbélé wọn lọ́wọ́, Ọlọ́run ní kó máa ṣe é. Ìyẹn pé bí àlàáfíà ò sì máa jọba nílùú, ọlọ́mọgbé wọn ṣubú o. Ọkọ̀ ọba àdáàbá mọ́jọ sábà ẹnìkankan nínú gbogbo àwọn agbófinró, àtobìnrin wọn bí ọkùnrin wọn, àtọkùnrin wọn bí ọkùnrin méje wọn. Ọlọ́run kó bá wà pẹ̀lú gbogbo wọn. Ọlọ́run ó dúpẹ́ fún wọn. Ọlọ́run tó dúpẹ́ fún tàwọn tàná, àwọn tìjẹ́ ta nínú gbogbo òṣìṣẹ́ federal government tó bá ń ṣiṣẹ́ ní Kwara State tí ó fi kan mọ́kan, tó ṣe bí federal government ṣe gbé ilé lọ́wọ́, tó ṣe ní pẹ̀lú ìbámu ibi tó ń gbé, kò sẹ́ni tí ì padà dèèyàn gíga nínú gbogbo ẹni tó bá wá ṣiṣẹ́ ní Kwara State. Ẹ lọ yẹ àkáìfún yín wò. Torí kíni? Torí pé nǹkan fi tẹ àlùbáríkà tí wọ́n fi tẹ̀lú yìí ni. Gbogbo yín, Ọlọ́run máa wà pẹ̀lú yín, àtọlọ́pàá àta, àtọlọ́pàá anú, àti sójà àta, àti sójà anú, gbogbo yín, Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ọlọ́run ó dúpẹ́ fún gbogbo yín. Gbàtà wa kó bẹ́ẹ̀ la wá béèrè àwọn ìbéèrè bíi 10 kan pé kí ló dé tẹ̀ sí ìkànnà lẹ́yìn ọ̀run wa? Kí ló dé tẹ̀ hate wa? Limadha takrahunana? Kí ló dé tẹ̀ hate wa? Ṣé nítorí ipá jẹ́ mùsùlùmí? Ṣé nítorí ipá ń ṣe tawhid? Àníkẹ́nìkan má ṣe tiẹ̀, àmọ́ má fi tiẹ̀ dí tiwa lọ́wọ́. A béèrè àwọn ìbéèrè yẹn níjẹ̀ẹ́jọ́, torí àsìkò àní lè máa dá a padà. Akọ́lá àbèrè pé àbí nítorí fáfáfá tá à ń sọ ni tá a wá parí ìbéèrè yẹn sí pé àbí ẹ̀yìn àkíyèsí wa pé ogun làáfàá Álímì bá wọ Ìlọrin ni. Àáfàá Álímì ò bá ogun wọ Ìlọrin o. Ayé wàláhì, kò bá ogun wọ lọ́lọ́rin fa. Ó dé pẹ̀lú àlùkùránì rẹ̀ ni, ó sì dé sílùú Ìlọrin. Gbogbo àwọn àfáà sì rí i pé ní àwọn àfáà tó bá ń bẹ̀ pẹ̀lú mùsùlùmí àti Islam àti àfáà lélẹ́yìí, wòlíì lélẹ́yìí, ìjẹni Ọlọ́run lélẹ́yìí, àwọn àfáà ọ̀hún gbogbo wọn pátá àti àwọn oníṣẹ̀ṣe tó wà ń bẹ̀ nílùú Ìlọrin, wọ́n gbà fún wọn, káwọ́ sókè fún ìwọ yìí, àfi ọ́ ṣe ọ̀gá gbogbo wa, kódà àfi ọ́ jọba ọ̀nà tọ́ba jíjẹ ẹ yọ̀ǹda mi. Kò mú bọn wá, kò mọ́fà wá, kò mú dà wá, kò mú nǹkan kan wá. Ó fi jọ́nsẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Àtànàbí kúrò ní Maka tó lọ Mọ̀dínà, kí ló mú dání? Kò mú nǹkan kan dání, kò mú nǹkan kan dání. So wọ́n sì gbà á lálejò. Bẹ́ẹ̀ náà làfáà Álímì náà, gbogbo àwọn àfáà wọ́n gbà á lálejò, gbogbo oníṣẹ̀ṣe wọ́n gbà á lálejò. Ó sì ń bá sáàni rẹ̀ lọ. Gbogbo àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, wọ́n máa wá ń kó bùkátà wọn bá òun náà, sì máa ń lọ bá wọn. Pàtó wá di ọlá tán pé ọjọba ọjọba, ó dákọ́ ọmọ yìí, ọmọ yìí, ìwọ ìjọba ń tiẹ̀. Gbogbo yín sì gbà fún un nígbà náà lọ́hùn-ún.
Ìlú sì tùbà, ìlú sì ń rí, ó sì ń tùsẹ̀. Ẹ̀yìn lẹ́yìn báwọn kèfèrí Mọ́kà náà ti wá lẹ́yìn lẹ́yìn pé á kìíní ìjọba fẹ́ dọ̀bẹ̀, kìíní ìwà di gọ́ọ̀mẹ̀ntì bọ̀ àgbàmọ́ ẹ̀gbàmọ́. Sẹ́yìn hozamu lùjámọ́ọ̀ wàyúwà lúnà dubur. Sẹ́yìn hozamu lùjámọ́ọ̀ wàyúwà lúnà dubur. Wọ́n á kó ogun international àbí international war, wọ́n kó lórí ànábì. Ọ̀tá anú ilé làwọn mùnáfìkì nọ́mbà wá, ọ̀tá anú ọ̀dẹ̀dẹ̀ nu, ọ̀tá anú ìlú làwọn Júù. Wọ́n á lọ parapọ̀ pẹ̀lú àwọn ọ̀tá ìta, àwọn kèfèrí Mọ́kà, pé á dojú ìjọba yìí bolẹ̀. Bẹ́ẹ̀ náà ni Tàfá Álímì kò mú ọfà, kò mú idà, kò mú nǹkan kan wọlé. Ọ̀tá anú ilé ó dìde pẹ̀lú Àfá Álímì, ọ̀tá anú ọ̀dẹ̀dẹ̀ ó dìde pẹ̀lú rẹ̀. Wọ́n á lọ parapọ̀ pẹ̀lú ọ̀tá ìta pé á dojú ìjọba tí gbogbo wa ti jọ gbà fún pẹ̀lú àlàáfíà, á dojú rẹ̀ bolẹ̀. Á tó bá jẹ́ báwọn, ó dìnà lílàdínà tọ́lọ́run wífà nàbí ń jóni lílàdínà yuqataluna bi annahum zulimu inna Allaha ala nasrihim laqadir. Gbogbo ẹ̀yin tó ń fìtínà, ẹ̀yin tó ń bá yín jà, tó ń kógun tì yín, ẹ̀yin náà defend ara yín, ó tán, kò sì kọjá defend, ó parí. Látìgbà náà a sì jọ ń gbégbé àlàáfíà. Tó bá jẹ́ pé ní ẹ̀ wá ń sọ pé ní òun kọ́ ló nílùú wa jọba ní gbogbo ilẹ̀ ayé, bẹ́ẹ̀ náà ló ti rí. Ilé Ifẹ̀, àwọn nǹkan wọ́n bá àwọn nǹkan ń bẹ̀ ni wọ́n bá àwọn ìdándáwà ń bẹ̀, táwọn náà ń ṣe ẹ̀sìn tó ń ṣe Ìsìláàmù, tó ń ní ìdì Kùránì tó ń dì ní tójú bá ti fẹ́ rọ̀ tó ń lọ gbé ìdì. Àbá àka ìtàn ni ó bá yẹn ń bẹ̀. Mùsùlùmí làwọn náà bọ̀tọ́. Ọlọ́run bá ẹni tó bá wù ní máa gbọ́lá fún, ó sì gbọ́lá fún, ó gbọ́lá fún Yorùbá lọ́ fi ń ṣe ọba lórí gbogbo wọn. Ilé Ọ̀yọ́ tá a wà ń sìn, Ọlọ́run kó bá kẹ́ bàbá wa yìí tó lọ. Ebi bìkan làwọn náà ti wá jọba lórí àwọn tó wà ń bẹ̀. Ẹni tó bá wù Ọlọ́run ní gbọ́lá fún. Nítorí náà ni pé àwọn ìbéèrè tá a béèrè nu níjẹ̀ ìjọ àwa ní àbí nítorí pé Ọlọ́run fún àwa nílàákàyè pé ká má ṣe nǹkan tí ò lẹ́mìí, ká má ṣe nǹkan tó jẹ́ pé ní kò lè dá nǹkan kan àfi tọ́lọ́run bá dá, ká má kó bùkátà wa lọ bá ẹnì kankan àfi Ọlọ́run bá ẹyọ kan ṣoṣo tí í ṣe Allah làwa mùsùlùmí ń pè. Ẹ̀ sì tún ń ṣàbòsí wá fún wa pé kí ló dé tá à ń pè Allah. Ẹ̀sìn tó dé látọ̀dọ̀ Lárúbáwá ni ẹ̀ wá ní Allah yẹn òòṣà kan ni tó wà nù Kaaba. Ẹ̀gbá ìmọ̀ kan ntí ń jẹ́ Allah, la ma'buda bi haqqin illa huwa, kò sẹ́ni kankan tó tọ́ sí ìjọsìn àfẹ́nìkan ṣoṣo tó dá gbogbo nǹkan ló ń jẹ́ Allah. Allah kìí ṣe òòṣà. Kìrìsìtẹ́nì tó wà ní Lebanon dìsìn tó jẹ́ Lárúbáwá, tí ó bá pọ̀ lọ́hùn, Allah ni ó pè. Kìrìsìtẹ́nì oníṣẹ̀ṣe tó jẹ́ Lárúbáwá tó bá fẹ́ pe Ọlọ́run rẹ̀, Allah ni ó pè. Àwa mùsùlùmí náà tó wá jẹ́ pé àwa ni mùsùlùmí tó káàkiri ayé pẹ̀lú èdè Lárúbáwá, Allah náà làwa náà pè é. Allah náà ni Allah. Báwa ṣe ní Olódùmarè, táwùsá ní Ubangiji Allah, tí èbó ní gọ́ọ̀dù, kí wàá lè ń bínú sí wa pé ní Allah òrìṣà ní jẹ́ bẹ́ẹ̀? Allah is òrìṣà o. Ẹlọ́ka, who is this Allah? Allah lẹ́nu tó create gbogbo nǹkan, àti Big Bang, àti sánmà, àti ilẹ̀, àtòṣùpá, àtomi, òní ṣètò rẹ̀, kò fi kẹ́ni kankan bá òun ṣètò rẹ̀. Ẹni tí ń jẹ́ Allah nù, òun nìkan ló sì tọ́ sí ìjọsìn. Nǹkan kan ò tọ́ sí ìjọsìn, pákó ò tọ́ sí ìjọsìn, omi ò tọ́ sí ìjọsìn. Gbogbo nǹkan tá a create látọ̀dọ̀ wa ara wa, màláìkà ò tọ́ sí ìjọsìn, àwọn àlìjẹ̀nú tẹ̀ ń pè ní irúnmọlẹ̀ ń ò tọ́ sí ìjọsìn àfọlọ́run ọba kan ṣoṣo. So nítorí náà ni pé ní àwọn ó máa sàṣàlátù fún sẹ́lá Muhammad, a máa sàṣàlátù fún gbogbo òjíṣẹ́, gbogbo òjíṣẹ́ àtàwọn márààrún: Noah, Ibrahim, Musa, Isa, Muhammad. Yẹn pé Noah, Abraham, Moses, Jesus àti Muhammad. Ìkẹ́ Ọlọ́run àtọ̀lọ́ Ọlọ́run kò máa bá gbogbo wọn. A gbọ́dọ̀ dákọ̀ ànábì kankan àwọn mọ́ káwọn sàṣàlátù fún. Àwọn wà ní máa pè wọ́n, a ní máa bọ wọ́n, torí pípè yẹn bíbọ ni.
Àwọn ò ní pe prophet kan pé kí prophet kan wá ṣe nǹkan fún wa. A ní pe ẹ̀mí mímọ́, gbogbo wọn creature tọ́lọ́run dá ni wọ́n, a ní pè wọ́n. À ń bèlè ń tà sí àlìjẹ̀nú nílẹ̀ lẹ́lẹ́ńbẹ̀ wọn, àlìjẹ̀nú tá à ń pè ní rúmọ rẹ̀ ńlẹ̀lẹ́ńbẹ̀ wọn. A ní kò sẹ́ni kankan tá a pè nù wọn, tá a lá pè? Allah, ọba Ubangiji, ọba God, ọba tó create gbogbo nǹkan làwọn ó pè. Àwa tá a bá fẹ́ jẹ́nu ọlá àwọn ẹni yìí, àwọn ànábì làwọn sàṣàlátù fún wọn. Ọlọ́run wọlá àṣàlátù tí mo ṣe fún Muhammad bí abùkátà mi. Èyí ní sọ pé ó Muhammad bí abùkátà mi láíláí, ó Jibril ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ bí abùkátà mi láíláí. Àìsọ bẹ́ẹ̀ ńlọrin àti gbogbo àwa mùsùlùmí àní sọ bẹ́ẹ̀. So kí wàá ló wá fa ìbínú? Nítorí náà ni pé bó bá yẹ pé nítorí ọlá ni náà láti sọ, Ọlọ́run ọba ló ń fún ẹni tó bá wù ní ọlá. Àwọn ò ní ṣe gbogbo nǹkan tí ẹ̀ ń fẹ́ ká máa ṣe o. Wọ́n sì sọ ń jẹ́jọ́ pé àwọn tó bá lẹ́hùn fẹ́ wá, tó bá ipá láàfíà ló bá fẹ́ bá wa, kó máa bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ajimi'u amrakum wa'tuni saffa sayuhzamu al-jam'u wa yuwalluna dubur. Tó bá yẹ pé àlàáfíà lè ń bá bọ̀, ayé díálọ́gì wà, àmọ́ ọwọ́ tẹ gbé kìí ṣe ọwọ́ àlàáfíà làwọn agbófinró náà fi ní ẹ ṣe pẹ̀lẹ́. Pàtàkì àwọn agbófinró ìdí wà parí lẹ́yìn ni pé pàtàkì àwọn agbófinró ní kẹsì kèsì dì wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ẹ̀jẹ́ àwọn orí kíní ìṣe, ẹ̀yin àfáà ni ewé òbí orí ọkà òbí, kódà mo bá ṣe àṣẹ àdúgbò làwọn tí wọ́n ń sàmì tiwọn, orí ọkà òbí wọn àwọn àfáà wọn wàláhì òótọ́ lọ sọ. Àmọ́ àwọn àfáà wo ni orí ọkà òbí, orí ìṣèbí òbí, orí ewé òbí, orí àgbó òbí? Òótọ́ lọ sọ, yóò bí wọn. Àwọn kí ni àwọn ẹni tó jẹ́ pé ní alladhina yatawallawnahum wa hum bihi mushrikun, àwọn tẹ́ ẹ̀jọ́ ń ṣe, gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ̀jọ́ ń ṣe, orí ọkà òbí yín lóòótọ́ o, gẹ́gẹ́ bí ẹ ṣe wí, orí egbò òbí yín o, orí ewé òbí yín o, bó ṣe wí o. Àmọ́ àwọn tó jẹ́ pé la ilaha illallahu Muhammadur Rasulullah, kò sí kankan tó fẹ́ bí wọ́n bá rí wí, wọ́n ti ní àwọn ìlú yìí náà, orí ọkà àwọn ìtẹ́ débẹ̀, àfẹ̀yí tí àwọn medical doctor bá ní ó ṣàǹfààní fún ara àbóṣe kìíní kan lálẹ́ lo orí ọkà àbí orí ìṣègbè àbí orí tí èbá sàrámù tí èsè orí tẹlẹ́dẹ̀, táwọn medical doctor bá ní àwọn ejò ó ṣeé ṣe báàgì o, àwọn ejò ó ṣeé ṣe kìíní ẹ̀hẹ́n bí ìwòsàn bí lílò lé. Àmọ́ a máa sọ pé àfi wá ẹ̀mí gígùn, àfi wọ́ ọmọ, àfi wá àwọn èdè bẹ́ẹ̀. Àwọn tí ó bí yóò bí wọn, òótọ́ ló sọ, à ń bọ̀ à ń bẹ̀. Ẹ̀rí oúnṣẹ́lá Muhammad ní sallallahu alayhi wa sallam. Eléyìí ó máa jẹ́ àwọn wáàsí, àwọn ìkìlọ̀ owó la fẹ́ máa mú nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀kọ́ púpọ̀ ń bẹ púpọ̀. Number one, darsun li Yorùbá wí àlè Ìlọrin. Ẹ̀kọ́ fọmọ Yorùbá Ìlọrin tó yẹ pé lóòótọ́ gáríà ọmọ Yorùbá ni ọ́ tó sì ń gbé Ìlọrin, tó yẹ pé bóyá ìpìlẹ̀ rẹ, ààrẹ ìpìlẹ̀ ọ́, ààrẹ ìpìlẹ̀ ń sọ ọ́, àárò ìpìlẹ̀ ń sọ ọ́, ọ̀wá ń pàdé pọ̀ pẹ̀lú àwọn ará àta láti wá dojú Ìlọrin bolẹ̀. Ìlọrin ìlú amúnì, ìlú amúnù, ẹ̀ẹ̀mọ̀ tó mọ́ amúnì ni amúnù. Gbogbo alladhina amanu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti nígbàgbọ́ òdodo, ulaika lahumul amúnù. Allahu akbar. Ó kọ àwọn onímọ̀ sọ pé ó kọ Kwara wà ní Kùránì rárá, àmọ́ àwọn tó mú fún Ìlọrin lórúkọ wọ́n mú un jáde nínú ayé àwọn alladhina amanu, àwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, tọ́nà tó wá ròyìn wọn, tó bẹ̀rù Ọlọ́run, láhùn ní amúnù, àwọn ni wọ́n ní amúnù, ìyẹn pé àwọn ni wọ́n ní amúnì. Ọwá ń pàdé pọ̀ pẹ̀lú ará àta láti dá amúnì Ìlọrin lú. Sọ ọmọ ntọ́lọ̀ ń ṣe fún àwọn aráàánú ilé lásìkò ànábì sallallahu alayhi wa sallam tí wọ́n pàdé pọ̀ pẹ̀lú àwọn ará àta, sayuhzamu lè jámùú wàyúwà lúnà dubur. Ọ̀ lè jẹ́ nǹkan mọ́ ńlọrin láíláí, ọmọ rẹ ò ní jẹ́ nǹkan kan, ọmọ ọmọ rẹ ò ní jẹ́ nǹkan kan àfi tó bá túbá. Ẹgbẹ́ wá kí n èpè kọ́ o, mò ń rìpọ́ọ̀tì nǹkan tó ṣẹlẹ̀ ni tí ó sì máa ṣẹlẹ̀ lọ láyé.
Tó o bá ń pawọ́pọ̀ láti dojú ìjọba Ìsìláàmù ní ìlú rẹ bolẹ̀, tó àárò gbẹ̀yìn àárò àkọ́kọ́ ń sọ ọ́ láti dojú ìjọba àti àlàáfíà láhùnmú amúnú harmony láti dojú rẹ̀ bolẹ̀, ọ̀ lè jẹ́ nǹkan kan láíláí. Ọmọ ọmọ rẹ náà ò ní jẹ́ nǹkan kan láíláí. Àmọ́ àwọn Yorùbá ìpìlẹ̀ táwọn sọjí, tí wọ́n ní làákàyè, tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Álímì látàkọ́kọ́ títí dìsìn, ẹ̀yin náà ẹ wòran wọn wò, ẹ wòran wọn wò. Gbogbo wọn là ń pọ́nlé, gbogbo wọn tá a bá ti rí wọn ń ta ṣéèrù alùjáza mọ́nìǹkà. Irú ṣéwù tá à ń ṣe fọ́ bàálù lọrin là ń ṣe fáwọn náà. Ìpìlẹ̀ wọn Yorùbá sì ni wọ́n. Ẹ wá lọrin, ẹ wá béèrè tán, ẹ wá wò wọ́n ni. Àwọn Yorùbá ìpìlẹ̀, Yorùbá ìṣẹ̀ṣe tó jẹ́ pé ìṣẹ̀ṣe làwọn náà, àmọ́ àwọn náà wà ní ẹni tó pawọ́ pọ̀ pé Álímì jòkó, àgbà fún wọn, àwọn ọmọ ọmọ rẹ àgbà fún wọn. Ẹ wá wò wọ́n lọrin. Gbogbo wa bá rí wọn, àti pòfẹ́sọ̀ wa, àtọlọ́lá wa, àti dókítà wa, àti gbogbo wa tá a bá rí wọn, kódà kó wọ́n má kà kankan. Ṣé olóyè ọba ìlú Ìlọrin ni ó wá jẹ́ Yorùbá ìpìlẹ̀, tá a bá rí ṣéèwù, Ọlọ́run bú ọ lẹ́mìí, Ọlọ́run bú ọ lẹ́mìí, àga rẹ̀ ò ní bàjẹ́, táwọn ọmọ ọmọ rẹ̀ ò ní bàjẹ́, àwọn ọmọ rẹ̀ ó bá ń bẹ́ẹ̀. Ulaika lahumul amnu. Àwọn Yorùbá pìlẹ̀ nu, èmi ò ní máa dákọ̀ Yorùbá pìlẹ̀ tó wà ní ìlú Ìlọrin, tó jẹ́ ẹmẹ̀wà háṣíà ọba lápá ọ̀tún, lápá òsì, àti balógun, àtàfáà, àti joyè, gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀. Bá a bá rí wọn ṣéèrù. Àmọ́ wọn tó ń pàdé pọ̀ ní kọ̀rọ̀ àbí ní gbangba, ọ̀ ní tó nǹkan, ọmọ rẹ ò ní tó nǹkan, ọmọ ọmọ rẹ ò ní tó nǹkan, àfẹn tó bá túbá nù yín, tó bá sọ̀rẹ́ńdà, tó káwọ́ méjì sókè fún Islam. Bó ti ṣẹlẹ̀ Mẹ́kà náà nù tán á lànàbí ń lo oògùn. Ogun wo lànàbí sallallahu alaihi wasallam? Ogun wo làwọn ànábì Ọlọ́run lò? Kò sí ànábì Ọlọ́run ká tí ń lo oògùn, kò sí ànábì Ọlọ́run kan tí ń lo oògùn. Gbogbo àwọn ànábì Ọlọ́run àtàwọn àfáà wọn dúró tọ́lọ́run ni. Ẹ wo ànábì sallallahu alaihi wasallam nígbà tí wọ́n fẹ́ jagun àkọ́kọ́ táwọn ará Mọ́kà wa kó pàǹpá bá, ẹ ti lé mi kúrò, mo ti jòkó, kí ló tún dé? Àpapọ̀ ìjọba rẹ̀ wọ́n fẹ́ di international government. Ọlọ́run dojú wọn bolẹ̀. Àwọn mùsùlùmí ti wá rò pé bọ́lá wọn ti máa ṣe ń gbogbo ìgbà ló ṣe bẹ́ẹ̀ wà ní mùsùlùmí. Àwọn kèfèrí láwọn ò ní gbà, wọ́n tún ogun jà, wọ́n tún ogun Údù jà. Ànábì wa ní ẹ̀yin ẹ dúró ń bì, ìwọ dúró ń bì, ìwọ dúró ń bì, ẹ gbọ́dọ̀ kúrò ń bẹ̀. Gbà tó gbọdé, wọ́n kúrò ń bẹ̀, wọ́n pa mùsùlùmí lọ, wọ́n fẹ́ pa tó dájú inú wọn bíi 70 ni wọ́n pa. Wọ́n á ní ṣé bí Ọlọ́run ló rán wa ṣẹ́, Ọlọ́run ló rán yín ṣẹ́ lóòótọ́, àmọ́ níta nàbí bá wí fún yín, ẹ má yàtọ̀ rẹ̀, ẹ má yàpa rẹ̀. Àtìgbà lẹ́sìn látijọ́ náà wọn ò yapa níta nàbí bá fún wọn. Wọ́n á lọ ogun kan ni wọ́n jókòó ní ẹ kò sógun tó wà lọ lẹ́yìn ìjọ náà. Àwọn mùsùlùmí ní borí torí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ànábì. Àwọn kèfèrí wọn ní Muhammad lóògùn ni, ògùn ní lò, ògùn ní lò. Ànábì wọ́n wá lo ogun tó tún kó wá táwọn kèfèrí tó wá kó bá Mádínà, wọ́n wá ń jagun. Tógun bá sì ti sinmi, àtàpá kìíní àti apá kejì ceasefire, wọ́n jókòó ni. Ànábì wá sùn lọ lábẹ́ igi òun nìkan ní kèfèrí kan bá rí pálá ló bá dábẹ́ igi ibi tánàbí wà, ló bá mú ànábì táfi ànábì fi da rẹ̀ kọ́, ló bá mú idà, ló bá fẹsẹ̀ ta ànábì pé Muhammadu lẹ́nu tiẹ̀ ní o, Muhammadu lọ́dọ̀ tiwa, Muhammadu sallallahu alayhi wa sallam, Muhammadu dìde. Ànábì bá dìde, olùwò kíkọ́ owó lẹ̀, oògùn rẹ tó ń lò látijọ́ yìí ó parí, òní ló parí, kí ni lọ́wọ́ mi? Ànábì ní idà ni. Ìwọ wo lọ́wọ́ àwájú mi Muhammadu? Táwọn múdà lọ́wọ́? Ó ní ó yá, kí ló fẹ́ sọ? Ànábì ló ń sọ kankan. Ó ní àní idán rẹ parí. Ànábì ní ìlò dán, òjíṣẹ́ Ọlọ́run ni mí, Ọlọ́run ló rán mi iṣẹ́. Tó bá fẹ́ pa mí nísì, tọ́lọ́run bá fẹ́ kọ́ rí mi pa, ọ́ pa mí. Tọ́lọ́run bá náà ní rí mi pa, ọ̀ lè rí mi pa. Ló bá gbé idà rẹ̀ sókè ní rí ọ̀kí mi pa. Ó gbé dà sókè kó gbé ànábì lórí báyìí, lọ́wọ́ bá ọ ìdájẹ́ bá jábọ́lẹ̀. Ànábì bá mú dà. Ànábì ní tọ́, ìwọ lágbájá, ọmọ lágbájá, mo sọ fún wọn, mo ní kì í sóògùn. Ọlọ́run tó rán Abrahamu ń ṣẹ́, tó rán Nóà ń ṣẹ́, tó rán Moses ń ṣẹ́, tó rán Jesus ń ṣẹ́, tí wọn ò lo oògùn, òun ló rán mi ń ṣẹ́. Nítorí náà, Ọlọ́run tó rán mú gbogbo àwọn yìí ń ṣẹ́ ló rán mi náà ń ṣẹ́. Ta ni ó wàá gbà wọ́n lẹ̀ lónìí? Ìdánilọ́wọ́ mi. Ó ní ha, Muhammadu, Èèyàn dáadáa la mọ̀ ọ́ sí, èèyàn dáadáa la mọ̀ ọ́ sí, àmọ̀pọ̀ lọ́ọ̀ ló rán sí àròpọ̀ lóògùn ni, ó dá ṣàánú mi. Ànábì ni mi èso lóògùn, òjíṣẹ́ Ọlọ́run ni mí. Ànábì ni mo tú ọ lẹ̀ mọ́ ọ lọ. Gbà tó dọ́dọ̀ àwọn ìyókù rẹ̀ tó jẹ́ ń jagun, ó ní ẹ gbọ́ ẹ̀yin jẹ̀mọ́, èmi ò jagun mọ́, sẹ́rẹ́ ń dáǹbàjá o, òjíṣẹ́ Ọlọ́run ni. Wọ́n ní ọjà wèrè ni. Èyí táwa náà ń fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn ẹni tó láwọn fẹ́ wà lọ́rùn ìnà, tó bá yẹ pé wọ́n fẹ́ wá pẹ̀lú peace, èyí tí ó ṣẹlẹ̀ sí gbogbo wọn nù ájímì ọ̀hún amúrakọ́mọ́ àtúnì sọ́fà. Tó bá yẹ pé dialogue lẹ bá wá, áwù ẹ bá dialogue, ẹ bá peace wá. Ẹ wá lọ gbé àwọn kan pé agbẹjọ́rò kan, agbẹjọ́rò tó ti tẹsẹ̀ bọmi látijọ́ òní, látijọ́ ìjáàbù, agbẹjọ́rò tó ti gbaná tútù èsì mú láti ọ̀rọ̀ ìjáàbù, ẹ tó wá lọ gbé dìde, high voltage lẹ́gbàá mú níbi eléyìí. Ẹ pé ọba tiwa lẹ́jọ́ bísímìlà. Ànábì ni máa lọ, ànábì túlẹ̀, ó dọ́dọ̀ rẹ̀, òun ló tún wá di ambassador, ló tún wá di ambassador Islam fáwọn ìjọ rẹ̀ pé mi ò jà mọ́. Ìtàn yìí wà nù tíra àwa mùsùlùmí kan tó ń pè ní Muhawalat Ightiyal Rasul, àwọn attempt láti assassinate oṣẹ́lá Muhammad, ìkan nínú rẹ̀ ní nǹkan bíi 21, pé ẹja poison rẹ̀, ẹja pè sí mítìnì ká yẹ òkúta lé lórí, tàwọn Júù nu, ẹja pè sí mítìnì tí ò sáwọn èèyàn rẹ̀ kankan bẹ́ẹ̀, ká yẹ òkúta lé lórí, ẹja ṣe kínní kan ká. Ànábì ò lòògùn, àwọn prófẹ̀tì kankan olóògùn, wọ́n ń lo irúnmọlẹ̀, ìmísí látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Nítorí náà ni pé ní àwọn àáfàá tiwa náà wọ́n ń lo oògùn. Àwọn tó bá ń lo oògùn nínú wọn, àwọn ni orí ọ̀ká tẹ̀ yìí wọ́n bí ewé ó bí wọn, ìṣẹ̀ṣe ó bí wọn, gbogbo ẹ̀mí ó bí wọn. Àwa náà bá yín ṣàṣẹ, kódà kó tètè mọ bí wọn ni. Àwọn tẹ́ ẹ bá sì rí i pé ní wọ́n ń bá yín ṣe, ẹjá mọ̀ wọ́n, ẹjá mọ̀ wọ́n. Nítorí náà ni pé ní ẹ dákun torí Ọlọ́run, ìlú àlàáfíà ni ọ̀dọ̀ tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn ṣe inú ẹ̀yin àwọn àfáà, ẹ̀yin náà ní tẹ́gbẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń kọ̀rọ̀, àṣírí ó padà tú. Tí ẹ̀kọ́ tàwọn àfáà nu, tí ẹ̀kọ́ tàwọn oníṣẹ̀ṣe nu, àti oníṣẹ̀ṣe tinú ilé tó ń pàdé pọ̀ pẹ̀lú àwọn ará àta tẹ̀yìn àfáà nu. Ó kù ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́ àfáà, especially àwa tá à ń gbìyànjú láti pé ní a fẹ́ ṣe súnà. Ó ní ẹlẹ́ẹ̀kẹsàn tá a fẹ́ sọ fún wa yìí. Ah, ẹ jẹ́ àṣẹ kẹsẹ́ ní, ẹ jẹ́ àṣẹ pẹ̀lẹ́. Àsìkò tó gun bá ń lọ lọ́wọ́, àìtún bára wa jà mọ́. Gbogbo àwa ọ̀dọ́ tá a gbìyànjú súnà, àsìkò tó gun bá ń lọ lọ́wọ́, àìtún bára wa jà mọ́. Ah, ẹ bá rí sàhábà tó jẹ́ pé ní ànábì fẹ́ lọ bá àwọn ará Mákà tí wọ́n ń fìtínà wọn jà, ó wá kọ lẹ́tà, ó kọ lẹ́tà sí ará Mákà: à ń bọ̀ o, èmi pẹ̀lú àwọn ànábì àti ń bọ̀ wá ń dé tí báyìí náà ń bọ̀ o, ẹ̀fẹ́ bá sá lọ ibi bẹ́ẹ̀ láti à ń bọ̀ o, ẹ̀ lè kojú wa o. Ànábì ò lògùn. Jibril ló sọ̀kalẹ̀, ló wá sọ fún pé lágbájá kan ti dà ọ́. Lànábì wa ní Ali, ìwọ balógun ànábì nù, ẹ lọ báyìí lẹ́yìn Mẹ̀dínà, ẹ sáré, ẹ bá lágbájá ọmọ lágbájá ń bẹ̀. Ó lọ tú àṣírí wa fáwọn ará Mọ́kà. Wọ́n bá bá obìnrin o, lẹ́tà tí ẹnìkan fún ọ pé kò sí lẹ́tà lọ́wọ́ òun, wọ́n ṣáàjì gbogbo ara rẹ̀, wọn ò rí. Sẹ́yìnà Ali balógun àgbà òní radiyallahu ta'ala òní ànábì yìí parọ́, àti ṣáàjì gbogbo ara rẹ̀, àrí ọ àrí lẹ́tà náà. Ànábì ò ní parọ́, lẹ́tà wà lọ́dọ̀ rẹ̀. Tó o bá wà mú jáde níta tìjú tẹ́lẹ̀, á bọ̀ sí hòhò, gbogbo ara rẹ̀ lábọ̀ sí hòhò. Ó bá ní ẹ ṣe sùúrù, lẹ́tà wa. Ló bá tú irun rẹ̀, ó tú lọ fíra rẹ̀, ló bá fún wọn lẹ́tà. Wọ́n bá mú wa sọ́dọ̀ ànábì. Ìwọ lọ fún wọn lẹ́tà, ìwọ sà gbé kámọ́mọ́ dákọ̀ sàhábà radiyallahu ta'ala anhu. Nàfàkìtà ọtí di mùnáfìkì ọtí di ànábì jẹ́ sílẹ̀ o. Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Ó ní à bá a ṣe ń lọ gbogbo wa yìí, Umaru ó ní èèyàn lọ́hùn, Usmanu léèyàn, Ali léèyàn, èmi ò lẹ́nì kankan, tálíkà ọlọ́ọ̀ni mímu kẹtẹ̀lé ànábì ni. Àánú àwọn èèyàn mi ló ṣe ní wàláhì ìdí kèfèrí yìí ṣiṣẹ́ mùnáfìkì. Àwọn ẹ̀mọ ẹja bẹ́ orí rẹ̀ dànù. Òun làwọn ọ̀dọ́ kan ṣe nísìn, ẹja bẹ́ orí rẹ̀ kí lànàbì wí? Ànábì ní àá bẹ́ orí rẹ̀ dànù bó o, bẹ́ orí rẹ̀ dànù bó o. Ẹni tó bá wà jagun Bádàrí, mùsùlùmí ni, ó ṣàṣìṣe ni, Ọlọ́run ó foríjì.
Ìwọ tó wá ní àjọ ń ṣe súnà ní ẹlẹ́bọ ni wọ́n jẹ́ ń ṣẹbọ ni, bí ò bá jọ ṣẹbọ ó ṣe sọ pé òun ò rò odò, ṣé wọ́n ká ẹbọ mọ́ ọ lọ́wọ́ rí alánà? Nígbà tí kìíní yìí ṣẹlẹ̀, ìwọ tó yìí ṣẹlẹ́bọ, ẹ̀mí ló lọ jáde. Kíní yìí ti ń ṣẹlẹ̀, ó ti tó bí ọdún 4 o. Àwa yìí náà wà ní ẹni tó jáde ńgbà náà lọ́hùn. Báwo tẹ́ ẹ̀ lè jáde síta bí àfa àwa yìí ti jáde? Ọlọ́run kó bá a san lẹ́san dáadáa. A máa jáde lórí rédíò, kìí ṣe kan, kìí ṣoṣù kan la fi ń pariwo lórí rédíò pé ẹ̀yin ìjọba ẹ gbà wá, ọba Ìlọrin ẹ gbà wá, ẹ̀yin IDPU ẹ gbà wá, ẹ̀yin kéde ẹ jẹ́ ṣètò sí i. Nítorí prógámù yìí tá à ń ṣe ńgbà náà làwọn náà bá lọ ra prógámù. Gbogbo èèyàn sí nílé rédíò ń ta prógámù sí. Àwọn ibi láwọn lè prógámù lọ ní wá wá ṣe é dá sí ni pé alẹ́ wọn ò fi wọ́n sí. Làwọn náà bá fún wa lésì ìṣẹ̀ṣe kìíní kan kìíní kan. Ẹ̀ẹ́mẹ́ ló lọ jáde, ọ̀ jáde, àwọn adénísì ọ̀tún wọn ń kà fara ẹni ẹlẹ́ni. A sọ pé nàṣíhà ò dáa, a sì sọ pé àwa náà mọ kọ̀kọ́ anybody. Allahu yatawalla sara'i, àmọ́ ń táwa bá rí làá fi dájọ́. Nàṣíhà dáa, kìí ṣe tẹ̀síhírù ní nàṣíhà. Àdínú anàṣíhà, lọ ṣe nàṣíhà fún, lọ ṣe nàṣíhà fún ẹ̀ńtọ́ ọba kẹfín sí, tọ́ọ̀tẹ̀ kẹfín sí ni, kìí ṣe pé ní tọ́ọ̀tún bá bẹ́ẹ̀. So kí là ń fẹ̀dí ara wa síta sí? Tá a bá ń jagun lọ́wọ́, àìtún bá ọmọ ogun jà. Ọmọ ogun yìí àjọwà lógun ni, ó mọ dájà, ó mọ gbogbo ẹja. A máa rí i pé kì í wá mọ́sálásí déédéé, a rí i pé mo mutí, a rí i pé díẹ̀díẹ̀ kú ládàá rẹ̀. Káwá dé ojú ogun bí táà ti ń jà pé òpònú rẹ̀ ọ̀wá mọ́sálásí lánàá. Ṣé ọ̀rọ̀ mọ́sálásí ló kàn bí eléyìí? Ẹ jagun tán ná pé kí ló dé tá a rí ọ mọ́sálásí lánàá? Nasiha nù, kì í ṣe tashhir. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad. Ìlú Ìlọrin, ọlọ́kùnrin àfi ilẹ̀ yà balẹ̀. Gbogbo àwọn agbófinró, ọlọ́kùnrin fi ilẹ̀ yà balẹ̀, ọlọ́kùnrin sàn ilẹ̀ sàn dáadáa. Ọba wa ìlú Ìlọrin ṣéèrù mẹ́pẹ́ gbọ́ mẹ́pẹ́ gun bí ọpọ́ gbọ́n wa ajimu ajimi owó amúrákọ́ wa àtúni sọ́fà. Allahumma ahsihim adada wa shattit shamlahum badada wa la tubqi minhum ahada. Sayuhzamul jam'u wa yuwalluna dubur wa inna jundana lahumul ghalibun. Ẹ pẹ́ bá lọ lórí lẹ́jọ́, ẹ pẹ́ lẹ́jọ́ 1000, àbùkù lẹ́yìn máa bá bọ̀ nbẹ, insha Allah. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Wasalaamu alaykum wa rahmatullah.